Àbí gbogbo ọ̀nà yòówù tí wọ́n bá lè máa ti ṣe. Ǹjẹ́ irú jíjẹ nǹkan báyìí, kí ni ìhà tí ṣẹ̀ríà Islam kọ sí? Alhamdulillah, gbogbo wa bí a ti jókòó yìí àbọ́pọ̀lọpọ̀ wa, òun ni a gbọ́dọ̀ ti mọ̀ ìhà tí ṣẹ̀ríà kọ sí tẹ́tẹ́ títa àti tẹ́tẹ́ jíjẹ. Bẹ́lẹ̀ yìí bá ti yé wa, yọ́ wá jẹ́ kí a lè gbọ́ kí ni ìhà tí ṣẹ̀ríà kọ sí irú ìbéèrè tá a fà wí. Al-maisir, tẹ́tẹ́ títa àti jíjẹ, èèwọ̀ ni nínú ṣẹ̀ríà Islam. Kọ́dà kò sí iyèméjì kan bẹ́ nínú àwọn èèwọ̀ tá Al-Qur'an al-Karim mention pé èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ má débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àyà bọ́lọ̀ bá ti dákọ̀ ọtí, kí ní dákọ̀ pẹ̀lú ẹ̀? Al-maisir, òun ni tẹ́tẹ́ títa. Gbogbo ọ̀nà tí yẹn bá fi lè wọ́ ata tẹ́tẹ́, ó pè ń tẹ́tẹ́, kò pè ń tẹ́tẹ́, èèwọ̀ nínú ṣẹ̀ríà. Lápèjúwe, nínú àwọn tẹ́tẹ́ ìgbàlódé tí ó jọrú èyí tá a fà béèrè yìí, a máa sì ń bọ̀ lórí èyí tá a fà béèrè gan. Òun ni èyí tí ọ̀pọ̀lọpọ̀ àdánwò tọ́pọ̀lọpọ̀ kó sí lónìí lórí àwọn service product provider sí kíní fóònù tá ń lò, àti MTN ní, àti Glo ní, àti kan ní, àhà, àti ti Sọláàtì ní, pé mọ́tò wà fún jíjẹ. Kọ́dà àwọn ẹlòmíín pé pléènì ń bẹ ńlẹ̀ tí táwọn èèyàn lè jẹ. Ọkàn jọ bí ẹ̀rín ni, Ọlọ́run san àfáà lẹ́san dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ní ń kó sí ní ọmọ haramu Ọlọ́run kò sì ní pé haramu kan kéré, haramu kan tóbi. Bọ́ bá ti kọlù haramu Ọlọ́run, ó jẹ haramu náà nù. Ọ̀pọ̀lọpọ̀ ní ń kó sílé yìí ní ọmọ sí nǹkan kan pé kọ́dà àwọn tún kọ síbẹ̀ ńgbà míì pé the more you, àbí pé bọ́ bá ṣe ń ta sí o, ló ṣe é ṣe kọ́ jẹ. Gbogbo yíò ti hàn pọ́nbélé pé ó kọ tí wọ́n bá lè dá pé tẹ́tẹ́ nù. Gbogbo ń tó bá jọba àwọn èèwọ̀ nínú ṣẹ̀ríà Islam. Èyí tí ó fi yé wa tá fi mọ̀ pé tẹ́tẹ́ ni, òun ni pé irú mẹ́sẹ̀jì tí wọ́n ní ọ sẹ́ndì yìí, bọ́ bá fẹ́ sẹ́ndì ẹ̀ sọ́rẹ́ rẹ, bóyá náírà 5 péré ni, àbí ní SMS kan, àbí náírà 7, wọ́n wá kọ sí léyìí pé mẹ́sẹ̀jì kọ̀ọ̀kan o, 50 naira ni, mẹ́sẹ̀jì kọ̀ọ̀kan o, 100 naira ni. Bẹ́ẹ̀ irú mẹ́sẹ̀jì yìí ló yẹ kó dẹ̀, torí pé láàrin nẹ́tíwọ̀kù wọn náà ní terminate, kìí ṣe pé ń jáde lọ ibòmí. Wọ́n ti ń sọ fún ọ pé wàá fi 50 naira ta, àbí wàá fi 100 naira ta, bóyá wàá jẹ pléènì. Ẹlòmíì sì wá ta, ta, ta. Mo ti rẹ́ni ọ sọ fún mi pé òun ti ta débi 20,000. Ńgbà tí wàásí ọ̀wọ̀ òun létí fúnra òun lòun padà wá ṣe wáàsí fúnra òun ńgbà tó dérí 20,000, pé gbogbo bẹ́ẹ̀ tí máa wí òun ń ta, àwọn ọ̀gbọ́ pé kí ní òun máa tíyàn ní pé bóyá òun sì lè jẹ. Ó lóun ta dérí tó ju 20,000 lọ́nà sálárì òun ní làákàyè òun tó wálé. Gbogbo tó bá jọ báyìí, èèwọ̀ ní fọ́mọ mùsùlùmí o. Ó fi wá mọ́ kọ́mọ́sí tàwọn onífóònù. Kọ́dà gbogbo ẹni tí ẹlòmí lè ké mùsábákọ kéwú ni, pé ẹ máa wá béèrè béèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ńjọ́ tó bá ti di pé iye báyìí ni ó mú wá, ẹ jẹ́ n fún yín lápèjúwe. Bóyá ẹnìkan gbé prógrámù kalẹ̀ lórí tẹlifíṣàn àbórí rédíò, ó wá pè ní prógrámù ẹ̀sìn, kọ́dà rí pẹ́sìn náà ní sọ ń bẹ́. Àmọ́ a máa béèrè béèrè bí a bá fẹ́ parí prógrámù yìí o, ẹni ó bá gbà yó gba ẹ̀bùn. Èyí tí ó jẹ́ halal nínú ṣẹ̀ríà tí ò rújú, òun ni pé ká béèrè béèrè kó má sí pé ẹ wá san iye kan. Àmọ́ ńjọ́ tó bá ti di pé kọ́dẹ̀ lọ gba fọ́ọ̀mù ń bi báyìí, pé àmọ́ kéèyàn ó tó lè kópa ń bi kíní yìí o, yó lọ lè gba fọ́ọ̀mù 100 naira, àbí yó gba fọ́ọ̀mù 200 naira.
Òun fi 200 naira, 200 naira àbí 100 naira òun náà ta bọ́yá ìwọ lọ jẹnu. Ẹ dákun, ẹ jẹ́ á máa fi sáwọn. Àmọ́ èyí tí ò burú, òun la wí hun. Wọ́n ń béèrè béèrè, ẹnìkan sì gbẹ́bùn kalẹ̀, ẹnìkan náà ni ó sá gba ìbéèrè, èyí wọn ò láìfí o. Èyí tí ṣẹ̀ríà ò sá fẹ́ ni pé ẹ gbà lọ́wọ́ eléyìí, ẹ gbà lọ́wọ́ eléyìí, nítorí tí ń jẹ́ tẹ́tẹ́ nu bí ó bá yé o. Gbogbo àwọn tí wọ́n lẹ̀ ń jẹ mọ́tò nǹkan kan, wọ́n ti rówó mọ́tò 50 o. Wọ́n wá ra ẹyọ kan, 49 yòókù ń lọ àpò tiwọn, ní tí ń jẹ́ tẹ́tẹ́ nu. Àbí ńgbèyàn bá ní kí gbogbo ọmọ Nàìjíríà 150 million kó máa ta 100 naira, bá ti ń ṣe wáàsí tó iná ara wọn 10 million tí ó dáhùn. Àbí? Kọ́dà lè rí jù bẹ́ẹ̀ lọ. Ìwọ náà zero 100 million, 100 naira ọ̀nà 10 million, ẹlòmíì wá lóhun ta lórí 20 times, òun 30 times ń bẹ kí bóyá yóò jẹ, bóyá yóò jẹ. Wọ́n wá ra ọkọ̀ kan fáwọn márùn-ún, ọkọ̀ márùn-ún kan fáwọn márùn-ún kan pé àwọn tó jẹ ní. Gbogbo eléyìí ni ṣẹ̀ríà Islam kọ́ nítorí tara tiwa náà ni. Nípa báyìí, àwọn èsì nìyẹn. Irú èyí tá àfáà wá béèrè, èwo ló jọ nínú méjèèjì, halali ni àbí haramu? Mo rò pé mo ti sọ súrà méjèèjì fún wa nísìnyí. Èyí tó jẹ́ halali àti èyí tó jẹ́, kọ́dà ń bi tó ní haramu ara ọ̀nà tí ó lè pamọ́ fẹ́ lòmíì. Wọ́n ń ṣe láwọn ìlú kan, ìmọ̀ bóyá wọ́n ń ṣe ní Nàìjíríà ń bí. Wọn ò ní pé o mówó wá wá ta, àmọ́ wọn ò ní béèyàn bá fẹ́ kọlù àwọn lórí prógrámù yìí, iye kọlù tí wọn ò gbọdọ̀ já ju 10 naira lọ lápèjúwe. Nọ́mbà tí wọ́n ti dì pẹ̀lú àwọn onílé fóònù. Bọ́ bá ti lè ṣe ẹ̀ ló ń bi tí wọ́n ń 50 naira ni. Bọ́ bá ti lè wọlé, 100 naira ni. Èèyàn ń ta tẹ́tẹ́ lè yíhun náà. Ntí ò lè rújú ni pé iye téèyàn fi ń fóònù òǹkálukú náà lèmi náà fi, ni mi ò fi pè wọ́n, èyí wọn ò sí nínú pé èèyàn ń ta tẹ́tẹ́. Àmọ́ gbogbo bí èèyàn bá ti ná ju owó tí èèyàn ọ̀nà nírú nǹkan bẹ́ẹ̀ lọ, má wulẹ̀ tanra rẹ̀. Ntó jẹ́ wọ́n náà ná, òun retí bóyá 50 naira, òun ó di 50 million ní. Tó n tí ń sì ń jẹ́ tẹ́tẹ́ ojú báwọn lọ. Irú èyí tá àfáà wá béèrè, mo rò pé yóò ti clear. Bọ́bá ipá àfáà ra Milo àbí Bournvita àbí ọṣẹ lẹ́pẹ́ àbí, tá àfáà sì nídìí àti fọṣẹ fọṣọ tẹ́lẹ̀, iye tí wọ́n sì ń ta ọṣẹ fún kálukú náà ni àfáà ra ọṣẹ. Ó wá wù wọ́n pé, inú adúrú èrè tá a ti rí lára ẹ̀yin tẹ́ ń lo ọṣẹ yìí, a mú díẹ̀ fún èèyàn méjì mẹ́ta nù yín, èyí náà ò burú nù ṣẹ̀ríà. Torí pé ntí ó bá jẹ́ haramu, èèyàn gbọ́dọ̀ declare pé kíni, haramu ni. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́dọ̀ pé halali ni, a gbọ́dọ̀ pé haramu ní halali. Èyí tó bá jẹ báhun kò sí ìrújú kankan, kò sí ìrújú tẹ́tẹ́ ń bẹ, kò burú nù ṣẹ̀ríà. Ẹlòmíì ó pé àwọn rẹ́stọ́ráǹtì kan lòun máa lọ jẹun lọ́dọ̀ wọn, ọkàn ìyá ni wọ́n bá lóyún ó kọ òun làwọn mú. Bọ́ bá ṣe pé iye tí wọ́n ń ta oúnjẹ fún òǹkálukú ni wọ́n náà jẹun bẹ́ẹ̀, èyí wọn ò mú ìrújú pé ó ta tẹ́tẹ́ lọ́wọ́. Wallahu ta'ala a'lam. Só ti yé? Naam.
Ẹ jẹ́ ká mú nọ́mbà. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Number 1.
No. Ní last week, hadith tí a kà last, ẹ sọ pé obìnrin tó wá bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé òun fira òun fún. So tánàbí tí ẹnìkan padà béèrè pé tánàbí ò la, ó wá ní ìbéèrè wa ni pé Rasul sallallahu alaihi wasallam padà fẹ́ fún. Ó ní zawwajukaha bima ma'aka minal Qur'an. Pé ẹ dẹ̀ sọ fún wa tẹ́lẹ̀ pé wá ẹni tó lẹ́tọ̀ọ́ láti fi yàn lọ́kọ náà ni àwọn tí ṣàríà ti là kalẹ̀ yẹn. Ṣé bí níbẹ̀ yẹn pé ṣé Rasul náà ti bọ́ sípò ẹni
pé ó lóun fi fún
ẹni tó fi fún sọ̀hábà, ó fobìnrin yẹn fún sọ̀hábà lórí nǹkan tó ó wá, nǹkan tí béèrè wá ni pé ó ti ṣáájú nínú dárúsù tẹ́sán fún wa pé àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ àti fi Obìnrin lọ́kọ, pé ṣé ó ti kó ànábì náà sínú bẹ́ẹ̀?
Àhá, ní àwòlíyá. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Mo rò pé ó yé hadithu tá a kà ní jẹjọ pé obìnrin kan wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Àkọ́kọ́ kọ́dẹ̀ yìí tí Abu Abdul Ghaffar ò béèrè ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Mo rò pé mo mention yẹn jẹjọ pé ǹjẹ́ irú obìnrin tó wá yìí, ǹjẹ́ àdíìsì yìí túmọ̀ pé kò nídìí wàlíyù mọ́? Mo rò pé a mẹ́nubà yẹn, àbá mẹ́nubà? Bàbá mẹ́nubà, ká mẹ́nubà nísìn náà. Wíwá obìnrin yìí, ǹjẹ́ ó túmọ̀ pé ẹbọ́bìnrin kan ló wá ló fi rẹ̀, ló lóun fẹ́ fi ra òun fún Ànábì yìí sallallahu alayhi wa sallam? Ànábì ò sì wí fún pé lọ wá wàlíyù wá, tọ̀rẹ́ lómi lè wí bẹ́ẹ̀. Ṣẹ̀ríà Ìsìláàmù odidi ni, kìí ṣe yẹyọ. Níjọ́ èèyàn bá ti sọ ṣẹ̀ríà dẹyẹyọ, òun làwọn àfáà máa ní ọ̀rọ̀ rẹ̀ dàbí àwọn tí Kùránì, tọ́lọ̀ ń búnú Alkùránì pé wọ́n mú Alkùránì al-Karim ẹ̀dín, ay ẹ̀dín, wọ́n là lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí dẹ́ amanna bi ba'din, amanu bi ba'din wa kafaru bi ba'din. Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra púpọ̀. Òun làwọn àfáà fi máa pé ní èèyàn mọ hadithi 10, ọmọ 15, kọ́dọ̀ ọmọ 100, má jókòó pọ̀ máa ṣe fatiwa o, torí pé o lè má mọ ntí o rò pé báyìí lórí, o lè ti ntí o rò pé wọ́n dè ń bì, muqayyadu ń bì, ó lè wà mutlaqu ń bì hadithi mi àbí ń bì àyà mi. Ní kúkúrú ni pé Al-Qur'an al-Karim pẹ̀lú àwọn ẹ̀rí tọ́pọ̀ àti àhàdíthù Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá kà fúnra wa ń bí ń bẹ́, òun ni pé la nikaha illa biwali. Amú àyà Al-Qur'an al-Karim wa, wala ta'dhuluhunna an yankihna azwajahunna. Al-Imamu Shafi'i ní òun ọ̀rẹ́ rí tó tún mọ́lẹ́gbò lórí ọ̀rọ̀ pé obìnrin ò gbọ́dọ̀ má ní wàlíyù ju àyà yìí lọ. Torí pé yẹn bá wo pẹ̀lú tàntọ́ ṣẹlẹ̀, Maqil ibn Yasar, òun ni àbúrò rẹ̀ àtọkọ rẹ̀ kọra wọn. Mákìlì wá lóun ò ní jẹ́ kó fẹ́ mọ́. Bí Mákìlì ò bá lẹ́tọ̀ọ́ kó dó ń wàlíyù, obìnrin abilékọ lóbìnrin náà. Gbogbo eléyìí lójú Ànábì ló ti ṣẹlẹ̀, àyà wá sọ̀kalẹ̀ lórí ẹ̀ pé fala ta'dhuluhunna. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ní authority lọ́lọ́run fi ní wọ́n má kọ̀, wọ́n lè kọ̀nu. Nípa báyìí, àwọn ẹ̀rí pọ̀ jantirẹrẹ nínú Al-Qur'an, nínú sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bá a ṣe máa wá gbọ́ ṣẹ̀ríà yé nu. Bàbá wá rí àwọn àhàdíìsì kan tó dàbí pé sọ́márì ni, tí àwọn nǹkan tá a rò pọ́ yẹ wọ́n mention bẹ́ẹ̀ kò sí ń bẹ́ẹ̀, èyí wọn yọ kó nínú ṣẹ̀ríà o. A wà gbọ́ àdíìsì ń yé pẹ̀lú kíni? Àwọn ìpìlẹ̀ míì nínú Al-Qur'ani àti sunna tó ti jẹ́ ó yé wa pé ní àà, obìnrin gbọ́dọ̀ ní wàlíyù. Mo rò pé ó ti yé. Nípa báyìí, àkọ́kọ́ nìyẹn. Ká má gbọ́ yé bẹ́ẹ̀ pé á, obìnrin tó wá yìí, ńgbà tá Ànábì ò ti béèrè níbo wàlíyù rẹ̀ wà ní, ó fi hàn pé kò nídìí lá, kò rí bẹ́ẹ̀. Torí pé àhàdíìsì ń gbà míì, ó lè ṣe pé nu bí tí ẹwọ́n torí Al-Imam Al-Maqdisi torí ẹ̀ má àdíìsì wá, òun ní pa báàbù as-sadaq. Ọ̀rọ̀ nípa sọ̀dáàkì ni wọ́n fẹ́ fàyọ ń bẹ́ẹ̀. Òun ni ọjọ́ jẹ́ pé gbogbo details yòókù ń tó ṣẹlẹ̀ kò nídìí kí wọ́n mention rẹ̀ nù hadithi báàbí as-sadaq. Kíyàn má wá sí ṣẹ̀ríà gbọ́yé, kó má sọ Kùránì di ẹ̀dín. Táwa mú apá kan, yọ́ wá má dàbí ìgbà tó ipá bí Kùránì àtàdísì ń takora wọn. Kálà, kò rí bẹ́ẹ̀. Ọ̀nà kejì tá a fi lè wò ó, òun ni pé annabiyu sallallahu alayhi wa sallam, annabi ní as-sultanu waliyu man la waliya lahu. Nínú ihtimalu tí ń bẹnu hadithi yìí, èyí ń lè sí ìbéèrè ti Abu Abdul Ghaffar pé èéṣe tá annabi náà fọbìnrin yìí lọ́kọ tí a sì ká ń bẹ̀ pé wàlíyù rẹ̀ ni ẹ́ lànàbí, ṣé béèrè tí nínú sallallahu alaihi wasallam, su'alun wajih. Ọ̀nà méjì lẹ́yìn a lè fi wò ó. Àkọ́kọ́ ń bẹ̀lẹ̀ yìí tí mo wí lákọ́kọ́ ni, zawwajtukaha, ìtumọ̀ rẹ̀ ò túmọ̀ pé ní ànábì ò ní káwọn wàlíyù rẹ̀ ó fún ní kí wọ́n lọ́wọ́ sí yìgì ni. La. Torípa ànábì ti sọ ń bò mí láwọn àhàdíìsù ń sì ń bẹ́nu Kùránì pé obìnrin ò gbọ́dọ̀ lọ́kọ láì ní àṣẹ àwọn awliya rẹ̀. Ẹ̀ẹ̀kejì ni pé yuhtamal, Wípé obìnrin yóò ní wàlíyù rárá. Bí ó bá sì ti ní wàlíyù, ta ló di wàlíyù rẹ̀? Annabiyu sallallahu alaihi wasallam, as-sultanu waliyu man la waliya lahu. Gbogbo ọmọbìnrin tí ó bá ní wàlíyù, tí ó bá ní wàlíyù in the sense that kò ní wọn láyé mọ́, àbáwọn wàlíyù rẹ̀ wọ́n ká gidi borí, wọn ò se ń tọ́lọ̀ ní wọn ó se, bí ìgbà tí wọn ò sí náà ṣẹ̀rí ó tírìtì wọn. Fasultọ́nù wàlíyù man la wàlíyù. Ta ló wá, ta ni ó dùn pọ̀ wàlíyù? Òun ní kíni? Òun la láṣẹ mùsùlùmí. Ẹ̀dàkùn àwà ọ̀ndàláyìn bẹ́ẹ̀ ni aláṣẹ mùsùlùmí. Ǹjẹ́ lè túmọ̀ pé àmírù MSS, ẹ má bínú ẹ̀yin student o, àbẹ́lẹ̀ ìtumọ̀ pé mùdírù lè kéwú, àbẹ́lẹ̀ ìtumọ̀ pé ìmáàmù masalasi? As-sultanu lànẹ́bí wí o. Gbogbo àwọn tá wí ìlàwà náà mọ̀ pé authority wọn kìí ṣe sultanu, kìí ṣe wìláyà àmà. Ẹni tí ṣẹ̀ríà Ìsìláàmù ní kó dúnpò wàlíyù tí ó bá sí àwòlíyàwó mọ́, òun ni as-sultan. Òun lẹ́ntọ́ wà ń pò aláṣẹ, kal-khalifa, kal-amir, kal-hakim. Tọ̀rọpọ̀lọpọ̀ yìí tá ń gbọ́ lónìí iná àdíthì lẹ́nu àdíthì náà lẹ́lòmí tún sì gbọ́ ní ó fi wá àzúmù róòlù àwọn òbí ọmọ, kò rí bẹ́ẹ̀ o. Kó tó dípò di pé sultanu di wàlíyù, àdíthù ní kámílá ní pé idha tashajara al-awliya, idha tashajara al-awliya. Báwọn awliya ni mo fi ní kò ní awliya, ó lè má túnmọ̀ pé wọn ò sí láyé, àmọ́ wọ́n ń bẹ láyé, wọn ò gbọ́n tọ́lọ́run wíyé àbí wọn ò fẹ́ lò ó. Lápèjúwe, kìí sọmọ ìlú wa, àbí Ìsìláàmù tí ẹ̀hún ti le jù àlè fọmọ fún. Gbogbo wàlíù tí ń bá múrù yíò wá lẹ́skíùsì, ó fẹ́ disqualify ara rẹ̀ ni nínú ṣẹ̀ríà. Torípa Nábì ní in ja'akum man tardawna dinahu wa khuluqahu fazawwijuhu in lam taf'alu takun fil ardi fitnatun wa fasadun kabir. Ànábì lẹ́ni ẹ bá ti rẹ́sìn lára ẹ̀, tẹ́sì rí wà lára ẹ̀, fazawwiju, ẹ fún níyàwó. Àmọ́ gbogbo kìí sọmọ ìlú wa, kìí ṣe àbí Ìsìláàmù tí wọ́n ń le jù, àbí ń ṣòkòtò fífò ní à, gbogbo yíhun ẹni tí ń bá ń wọwọ́ mọ́ yíhun, ó ṣeéṣe kó lùsì ráìtì wìláyà. Àmọ́ ká kẹ́ àkíyèsí ara wa. Bí wàlíyù kan bá lóhun ọ̀gbọ́tọ̀ lọ́hun, èyí wọn ò tí yọ wàlíyù kó nú gbogbo fámílì ọmọ. Yọ kan ẹni tí kíni, ẹni tó bá tún kàn. Bó náà bá rí bí tàkọ́kọ́ yóò tún kàn. Ńgbọ́ bá wá di pé gbogbo wọn wà bákan náà, tashajara al-awliya. Fasultanu waliyu man la waliya lahu. Wallahu ta'ala a'lam. Naam.
Ìbéèrè látọ̀dọ̀ àwọn obìnrin. Wọ́n ní ẹnìkan lọ tọrọ ìyàwó lọ́dọ̀ wàlí rẹ̀ tí àwọn mẹ́ta sì tẹ̀lé. Bàbá wọn sì yọ̀ǹda ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n ní ṣé ákídù nìkan ṣé ó ti so ni? Bákan náà, tí ọkọ ò bá fún ìyàwó rẹ̀ ní sàdáàkí rẹ̀, ṣé ìyàwó yẹn lè kọ̀ fún un?
Lọ́dọ̀ àwọn obìnrin ni àbí?
Bẹ́ẹ̀.
Ok. Ìbéèrè tí ó kan àwọn obìnrin púpọ̀ ní méjèèjì, ó sì kan àwọn ọkùnrin náà. Nínú ohun tí a gbọ́dọ̀ jẹ́ kí ìrújú ọ wà ń bẹ, òun ni al-abdaa, òun ni ìfẹ́ra ẹni. Ẹ̀yin tẹ́ lẹ́tọ̀ ara yín tẹ́lẹ̀ ní lọ́kọláya kẹ́ dẹ́ lẹ́tọ̀ ara yín. Àwọn àfáà lọ gbọ́dọ̀ clear bí oòrùn lọ́sàn-án, má jẹ́ ìrújú ọ wà ń bẹ. Òun ni wọ́n fi máa sọ pé yuhtatu fil abdaa ma la yuhtatu fil amwal. Bàbá wo nínú ṣẹ̀ríà, ọ̀rọ̀ atajà arajà, contract ní ṣẹ̀ríà pè. Ọ̀rọ̀ afẹ́rẹ́ ní kí ni ṣẹ̀ríà pè òun náà? Akídù lòun náà, lẹ́wí òun ní sọ akídù nìka. Àmọ́ wọ́n ní contract yàtọ̀ sí contract o. Yuhtatu fil abdaa ma la yuhtatu fil amwal. Kọ́dà àwọn nǹkan kan bẹ tá lè fojú fò ń bí contract olówó àtajà oní property, kò rí bẹ́ẹ̀ bọ́rọ̀ bá di contract A fẹ́ra ẹni, kò gbọdọ̀ sí ìrújú ń bẹ. Nítorí mi máa sọ ilé yìí ni pé ìbéèrè tó ń béèrè yìí béèrè ìrújú ń bẹ ń bẹ. Torí pé gbogbo òfin ṣẹ̀ríà ì máa dúó lórí pé ẹni a fẹ́ lòfin lé lórí kí ló gbọ́yé ń pa rẹ̀. Ṣẹ̀ríà yìí ṣe pé so ó ti gbà, ó ti gbà, kò sì mọ̀ tẹ́ ń wí. Òun ni bí èèyàn bá dé kóòtù ṣẹ̀ríà, kọ́dà wọ́n ní wọ́n wẹ́ni tí ó túnmọ̀ ìta ń wí yìí fún ohun tí wọ́n lò ṣe ní o. Àmọ́ ká wá tọwọ́ yàn bọ kíní pé ṣé ti fọwọ́ sí? Wọ́n láwọn ti fọwọ́ sí. Irú fífọwọ́ sí òun ṣẹ̀ríà fẹ́ mà. Ọ̀pọ̀lọpọ̀ àwùjọ táwa ń gbé lónìí, ó ti dàṣà, ó sì ti fẹ́ di ẹ̀jẹ̀ wípé ìgbéyàwó wa bí ọ̀nà mẹ́ta mẹ́rin ni. Ọ̀tọ̀ ni wọ́n múwèé wá, ọ̀tọ̀ ni wọ́n lọ dúpẹ́, èwo ló tún kù? Wọ́n kó bí, àhá. Bàbá mi ò tí gbà pé òun ti fọmọ lọ́kọ, kọ́dà bọ́ bá múwèé lọ. Ó sì wò pé àwọn kan ń ṣe, àwọn ń palẹ̀mọ́ náà ni. Ń sọ fún yín nísìn ọ̀pọ̀lọpọ̀ tí ò understand ẹ̀, ọ̀nà tẹ́ fi understand ẹ̀ nísìn, tí ṣẹ̀ríà ti là á ká má tanra wa. Wọ́n múwèé obìnrin lọ lé àwọn ọkùnrin. Ọlọ́run wá ní kí àjàlé ó dé bẹ́nìkan náà àwọn méjèèjì. Ìmọ̀ ọkọ kú àbí ìyàwó ni ó kú. Bọ́ bá pé ìyàwó ló kú, wọ́n lọ bẹ̀ lọ́la pé ẹ bá mú nísfù ogún rẹ̀. Torí pé ṣẹ̀ríà lé mi mú ní ìdajì gbọ́n tí wọ́n bá wí fún ọ. Àbóhun náà ni bọ́ bá pé lé ọkùnrin ló ti ṣẹlẹ̀, káwọn èèyàn rẹ̀ ọ wá pé tọ́ ẹ má gbàgbé pọ́mọ wa ló ní one quarter gbogbo ń tọ́mọ yín yìí fi ilẹ̀ o, gbọ́n tí wọ́n wí fún ọ. Torí pé títí dìgbà ni àwọn ò gbà pé, wọn ò gbà pé kíni? Wọn ò gbà pé ẹ ti fẹ́ra yín o. Ara ẹ̀nà téèyàn ó fi mọ̀ nú bí èèyàn bá ní doubt, test rẹ̀ báwọn. Àwọn kankan bẹ nínú ṣẹ̀ríà tí wọ́n kọ́ wa tá a máa fi test ń tọ́ bá rújú. Bọ́ bá ti dánrò eléyìí wò, wọ́n la wọn pé ní ọmọ tí kí ló ń wí. Ń fi hàn pé ní lóòótọ́ nínú ṣẹ̀ríà literally. Bí èèyàn bá ti ní a ti yọ̀ǹda. Bọ́ bá pé ibi tí wọ́n ti gbọ́ yé bẹ́ẹ̀, akidu ti so. Mo rò pé ó ti yé. Bọ́ bá pé àfáà tó mọ kéwú tó mọ ṣẹ̀ríà ló wírú yíhun, àbí láwọn ìlú míì bí ilẹ̀ Lárúbáwá bí nǹkan kan táwọn èé sọ di yéleyèle báyìí, ọ̀tọ̀ lọ́pẹ́ ọ̀tọ̀ ní kíní. Bọ́ bá ti ní a ti yọ̀ǹda, ó ti yọ̀ǹda náà nù. Ó ti mọ̀ pé òun ti fi fún ọ. Ọ̀nà kejì ni pé bírú ọmọbìnrin yìí nínú àwọn tẹ́ fi mọ̀ nú o, ṣẹ̀ríà máa bá làákàyè wá sọ̀rọ̀ ká fi gbọ́ yé. Irú ọmọbìnrin yìí tẹ́ kàn lọ lẹ́yìn mẹ́ta tẹ́ ṣe nǹkan kan yìí, ó sì jẹ́ sísítà, bóyá ń lo nìkọ́ọ̀bù àbí ń lo hijabu náà. Ó wá dẹ̀yìn oṣù mẹ́ta, àwọn èèyàn rí pé ó lóyún, ojú wo wọ́n máa fi wọ̀? Sí wọn ní pé, à, sáwọn ẹlẹ́hà náà tún mọ́? Àhà. Ìwọ lọ ṣẹ̀ṣẹ̀ máa wá sọ pé ìrìn bàbá rẹ̀ ti lóhun ti yọ̀ǹda bàbá rẹ̀. Islam ò fàyè gba ṣubú o. Ẹ jẹ́ á ṣe nǹkan lọ́nà tí yóò clear. Èyí tí a máa fẹ́ sásá bẹ̀rẹ̀ pé kí ní jẹ́ ákìdù nù ṣẹ̀ríà, bá láìfí, àmọ́ tí ń jẹ́ ákìdù nù ṣẹ̀ríà. Àmọ́ ṣẹ̀ríà kó tó dípa lò lórí yẹn, ó gbọ́dọ̀ ṣe kíní? Ó gbọ́dọ̀, irú mọ yọ̀ǹda àwọn a gbọ́dọ̀ mọ̀ tún mọ́ mọ yọ̀ǹda bàbá. Bóyá mọ yọ̀ǹda pé ọ̀pọ̀lọpọ̀ from experience, mọ yọ̀ǹda tí wọ́n ní pé bọ́lọ̀ bá lẹ́ fẹ́ra yín, ńgbà bá tásìkò, a máa wá so igi, ẹsẹ̀ wọn lápàtà, ẹ̀hẹ́, a máa wá so igi ńgbà tọ́lọ̀ bá. Òun ni kò ní wọ́n la kí ó tún lóun ọ̀fẹ́ yín mọ́ kó tún ní ẹlòmíì lòun fẹ́. Torí bíbí ọba jẹ́ bẹ́ẹ̀, test kẹta nu. Níjọ́ tí ọba fẹ́ ọmọ yẹ kó sọ fún wọn pé kò gbọdọ̀ mọ́ sẹ́yìn dà. Lọ sọ fún wọn bẹ́ẹ̀, ní ọba ní pé kí ni ọkùnrin yìí ń wí? Àhà. Gbogbo yìí ní ó jẹ́ kí a gbọ́ yé o. Torí tó bá yẹ pé ákìdù ti ṣẹlẹ̀ lóòótọ́, kò gbọdọ̀ mọ́ sí kíni? Kò gbọdọ̀ mọ́ sí ìdà fún ọ. Ká sọ̀tà tí ẹ ti wà ní kálíwà, ní ti ń wọ́ wá, ìwọ náà ti, ẹ̀hẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ a mọ̀.
Wípé ẹ má jà ṣubú ọ̀rọ̀ nìkáwù lágbà o. Ẹ jẹ́ kéèyàn báwọn àfáà ti ma kó clear. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sì kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ wo ìtàn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ tá Ànábì wà ní i'tikaf. Ìyá ńlá wa Safiyatu bintu Huyayyi tá ka hadithu rẹ̀ ń jẹjọ. Ó wá ní kọ́ọ̀sì àti lọ yọjú sí ọkọ rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sì ń bẹ ní kíni? Ànábì ń bẹ ní i'tikafu. Ànábì wá jáde sí gbangba masalasi láti gbọ́ kíni, kí ló fẹ́ sọ. Èyí náà ti já kẹ́kọ̀ọ́ pé bóbìnrin bá nídìí irú rẹ̀ kìí ṣe èèwọ̀ o. Pé ẹnìkan gbọ́dọ̀, kò sí tó lè ṣẹlẹ̀, gbọ́dọ̀ wá bá mi ní i'tikafu, kò bá mu bẹ́ẹ̀. Bọ́bá pé ó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ débi pé kìí sọ̀rọ̀ pé orí ń fọ́mọ kankan kan ní ẹni tí ó wà minor, àwọn náà ní wá nítorí yíhun. Àmọ́ tó bá nídìí, wọ́n lẹ́tọ̀ọ́ àti wá. Ń gbé pé wọ́n náà ni olórí fámílì wọn. Nípa báyìí, n ta fẹ́ fàyọ ń bẹ̀yàn Ànábì tí ń fi ń kọ́ wa pé ẹ jìnnà sí ìrújú o, nípa ọ̀rọ̀ kíni, nípa ọ̀rọ̀ yìgì, ọ̀rọ̀ afẹ́rẹ́ ẹni, ẹ jẹ́ ó clear. Ìyá ńlá wa Sọfíyà fẹ́ máa lọ, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wá dúó tì tí ń sọ, ń bá sọ̀rọ̀. Ó wá jálẹ̀ nínú òkun. Àwọn méjì kan minal Ansar, nínú àwọn ará Madina ni. Bẹ́yàn bá rí Ànábì nínú òkun, yọ́ mọ̀ pé Ànábì ni, sallallahu alaihi wasallam, ẹni tí a ti tí gbogbo ìlú ti mọ̀. Ẹ̀rí pé bẹ́yàn bá rí ẹni bẹ́ẹ̀ kọ́dà nínú òru dúdú, ẹ mọ̀ pé ẹni báyìí ló dúó. Wọ́n ti mọ̀ pé Ànábì ni. Àmọ́ wọn ò mọ obìnrin tó dúó tì. Wọ́n sì mọ̀ pé ẹni tó dúó yìí obìnrin ni. Bí wọ́n ti wá rí Ànábì táwọn méjì ta kán tí wọ́n ta ta jùkọ́ tí wọ́n rí pé Ànábì ni, wọ́n bá sáré tẹsẹ̀ mọ́rin ní ihtirama, yà, tọ́, ẹ sájà máa lọ, já máa lọ. Ànábì fúnra ẹ̀ ló wá pè wọ́n padà, sallallahu alaihi wasallam, pé ẹ wá. Wọ́n ní, "Subhanallah," ẹgbẹ́ àwọn kan, pé Ànábì ní ẹ wá. Ń bẹ nínú hadith tó lẹ́sẹ̀ ńlẹ̀ o. Kí l'Ànábì wá wí fún wọn jọ́ náà ńgbà wọn dé tán, innaha Safiyatu bintu Huyay. Ìyàwó mi tẹ́ mọ ọkọ rẹ̀ òun Sọfíyà ọmọ Huyay òun ni o. Àwọn arákùnrin bẹ nínú hadithi bẹ́ wọn tó wá ní, "Subhanallah, ìwọ Ànábì lámọ́ wá rò èrò kúrò sí." Ànábì ní, "Inna shaytana yajri min ibni Adama majra dam." Kò sẹ́ni tí èṣù ò lè lò. Inna shaytana yajri, bí ìgbà tẹ́jẹ̀ ń sakuléètì lára ọmọ Ànábì Adama ni ṣètọ́ni ń ṣiṣẹ́ lára wa. Ara àwọn ọ̀nà nù tá Ànábì fi sọ fún wa pé má jẹ́ ó rújú o, yóò hàn sáwọn èèyàn. Gbogbo èyí tí à ń gbọ́ nísìnyí pé ẹ̀ẹ̀kan rí brọ́dà náà ni pé ìyàwó sì ti dé. Kò bá mu o, kò bá mu, kò bá mu. Gbogbo ẹ̀ ló jẹ́ ká Ànábì ó tó bẹ́ẹ̀ pé ẹlẹ́lẹ́rìí ẹni nǹkan kan. Pàtàkì jùlọ ń pa ọ̀rọ̀ torí béèrè yìí tí ń pọ̀ táwọn brothers máa bi mí pé àyè tí ń jẹ́ ní kíní já kídù, máa bá ti ní àwọn yọ̀ǹda. Ìyọ̀ǹda yẹn àwọn ni wọ́n làṣẹ rẹ̀. Ntí yẹn bá sì wí jáde lẹ́nu, qaida nù ṣẹ̀ríà ni pé al-ibratu bil ma'ani la bil mabani. Al-ibratu bil ma'ani la bil mabani. Ntí ṣẹ̀ríà fẹ́ lò ní túmọ̀, kìí ṣe language, kìí ṣe word tó pronounce. Òun nínú ṣẹ̀ríà, bẹ́yẹn bá ní nínú ṣẹ̀ríà, bẹ́yẹn bá ní mọ́lá Fatai, mo bùn yín tíra yìí, àmọ́ ẹ mú 1,000 naira wá. Òun lọ́kàn ẹ̀bùn lọ dákọ ni. Bí wọ́n bá gbé dé kóòtù ṣẹ̀ríà, ákídù béèrè wọn ó pè, contract sale nù, ọ̀tà fún ni. Torí pé ó ṣe bùn yẹn, ó tún ní yóò tún mú al-ibratu bil ma'ani la bil mabani. Nípa báyìí, bí bàbá bá wí tí kò gbọ́, ìwọ ọ̀tọ̀ ni tí wọ́n gbọ́ yé ń bẹ́, ọ̀tọ̀ ni tóun lóun gbọ́ yé ń bí mọ́ yọ̀ǹda. Ta ni gbígbọ́ yé tí ẹ wúlò nù ṣẹ̀ríà? Tí bàbá tó ní àṣẹ ni o. Lastly, mo tún kọ́ àwọn kan lọ́gbọ́n kan. Kọ́dà bọ́yẹ́ ni òun náà ń bẹ ń bí tó sì padà wá bá mi pé ọwọ́ pé òun náà ń doubt pé yọ̀ǹda wọn èyí sí wọ́n ti yọ̀ǹda yẹ́nyẹ́ ni àbí wọn yọ̀ǹda mo lọ́dà tó kù ni pé luckily bàbá ìyàwó yìí kéwú. Mo ní ntó ṣe nísìn ni pé padà lọ bá wọn.
Bọ́ bá ṣe díẹ̀, ó padà lọ bí ọjọ́ díẹ̀ pé, tọ́, mo ní wá kí náà ni ọtí wá wò pé ní ngbò ṣe pé gbogbo nǹkan ló ti pé, ìsọ̀dáàkí nìkan ló kù tí ń tí fún ìyàwó mi. Mo fẹ́ fẹ́ kan fún ní sọ̀dáàkí òun náà, kọ́dà mo fẹ́ kẹ́yìn náà wà ń bẹ́. Tọ́ bá yẹ pé mo yọ̀ǹda tó wí tẹ́lẹ̀, kè pé ni yóò sọ fún ọ pé ọ̀rọ̀ sọ̀dáàkí wo ni ẹ ti fẹ́ra yín náà ni. Naturally yóò sọ bẹ́ẹ̀. Gbà kí lọ́kàn àti ìsóyigi ẹ̀sìn o. Àmọ́ tóun náà bá ti gbọ́ yé, pàtàkì jùlọ ń kéwú. Gbà, ńjọ́ bá ti di pé mi náà tó ń jẹ́rìí sí sọ̀dá, mo ti yọ̀ǹda ọmọ yìí yányán nù. Irú àwọn nǹkan báyìí bóyá tí tó bá apply rẹ̀ níbi tí rújú bá ti wà. Àmọ́ kéèyàn má dúró lórí pé n tí ń já kídùn nù tíra, òun ni pé kí bàbá ọsá ti pé mo ti fún ọ. A gbọ́dọ̀ mọ̀ túmọ̀ mo ti fún ọ tí kíni tí bàbá wí o. Wallahu ta'ala alam. Kí ni ìbéèrè kejì? Béèrè mi. Aha, lórí ọ̀rọ̀ sọ̀dáàkù, a ti sọ fúnra wa pé sọ̀dáàkù obìnrin a lè lọ lára tóbìnrin bá ti fara mọ́ bẹ́ẹ̀ pé iye bá, àmọ́ o, kò sí sọ̀dáàkún majhul, kò sí kíni, kò sí sọ̀dáàkí tí ò ní hàn, tí ò ní mọ̀ pé ń ṣe nǹkan tí ó dùn mọ́ fún àà, pé nǹkan báyìí ni mo fẹ́ fún ọ, àmọ́ tí ì ní. Tóbìnrin bá ti gbà bẹ́ẹ̀, àbó fún ní nǹkan kan bẹ́ẹ̀ pé àmọ́ gba eléyìí ń bẹ́ẹ̀, ó kù iye báyìí. Kọ́dà kò bá jẹ́ ọdún 10, kò bá jogún ọdún, kò bá jọgbọ̀n ọdún, kò sí láì fi ń bẹ́ẹ̀. Ìbéèrè àfáà wa ni pé bóyá ọdún kan lọkọ dá, ọdún kan yìí wá pé obìnrin yìí béèrè, ó ní òun ò ráyè kìíní nísìn, kò fún ní sọ̀dáàkù rẹ̀, àbí? Ǹjẹ́ obìnrin yìí, ìtumọ̀ ń tá àfáà wí ni pé ǹjẹ́ ó lè kọ oorun fún un? Ǹjẹ́ ó lè ṣe kíni? Ó lè kọ àjọṣepọ̀ lọ́kọ láya fún un. Naam, ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà. Tó bá yẹ pé tí ẹ bá ṣe pé sọ̀dáàkí pé kè tó gbà tọkọ dá, àmọ́ tí tó gbà ni ó wá fẹ́ dàbí ìgbà tọkọ fẹ́ yà sí, àbí kò fẹ́ fún un. Nínú ẹ̀tọ́ tóbìnrin ní, òun ni pé kó kọ èyí wọn ò sì sínú pé tọ́ ma wá tó àdísì kan fún pé àwọn màláíkà máa ṣépè lé. Ni mo fi ní Islam ẹsẹ̀ ìdín, kìí ṣe ń tá mọ́ mú létí etí, ẹ mú pọ̀ ni. Kò tó wí ihun, ó ti kọ́kọ́ kí àdísì pé gbèsè, bí èèyàn bá jẹ gbèsè, ìmọ̀ san ni. Aha. So nípa báyìí, obìnrin ó lè wá pé kó sì jẹ́ ọmọ pé ńgbàtẹ́yìn náà ò fún un ní ẹ̀tọ́ òun. Bọ́bá tún wá bẹ̀ pé ọ̀dà pẹ̀lú ògo Ọlọ́run nígbà báyìí, irú obìnrin náà gbà. Àmọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà, ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Naam. Wallahu a'lam. Naam. Ẹ ṣe gírí, ọjọ́ ti lọ.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé èèyàn lè jẹ oúnjẹ birthday?
Oúnjẹ?
Oúnjẹ birthday.
Ok, oúnjẹ ọjọ́ ìbí. Ala kulli hal, Ọlọ́run san àfáà lẹ́san dáadáa. Ibi tá ti gbé ni pé kí ni àti Islam kọ sí ṣíṣe ọjọ́ ìbí kó tó di pé èèyàn wà lọ jẹun bẹ́ẹ̀. Kíní yìí ọ̀nà méjì ló pín sí. Àmọ́ tọ̀nà kíní àtọ̀nà kejì, bá bá padà wá wá ní ìwádìí jinlẹ̀, kò yẹ kí Mùsùlùmí ó súnmọ́. Àkọ́kọ́ ni pé ojú wo la fi wo birthday, ẹ̀sìn ní àbáṣà? Bọ́ bá jẹ́sìn, a jẹ́ pé bídíà ni, tọ́rọ Ànábì ò ṣe ọjọ́ ìbí rẹ̀, sallallahu alaihi wasallam. Kò sì pé ẹnìkan máa ṣe ọjọ́ ìbí òun pẹ̀lú. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ sọ fún wa lónìí pé kò sí ń tọ́kan birthday tòun yìí ń bi ẹ̀sìn. Torí tí mo fi ní ó lè jẹ́sìn ní pẹ́lòmíì yóò tún fẹ́ daṣọ ẹ̀sìn bò ó, pé a kàn ké Kùránì jọun ni, àbí wọ́n kàn, àwọn àfọ́kàn wá ṣàdúrà ni. A sọ fún ọ pé bídíà ló ń pilẹ̀ yìí. Àmẹ́ni tó pé ní wọ́n kàn jẹun, wọ́n ṣe, òun ọmọ sọ pé àṣà pọ́nbélé ni, kìí ṣe ẹ̀sìn.
Lójú bẹ́ẹ̀ ni lójú yàn yọ́ jọ pé kò ṣe nǹkan kan. Àmọ́ mo látọ̀nà kíní àtọ̀nà kejì, ó padà ṣe kíní, ó padà ṣe nǹkan kan. Torí pé gbogbo àṣà tó bá ti ṣe pé àwọn tí è ṣe mùsùlùmí ló ní, Ànábì ní man tashabbaha bi qawmin fahuwa minhum. Bẹ́yàn bá tanra rẹ̀ ló kù, tó bá jọmọ Yorùbá tèmi ń sọ lẹ́nu yìí, tẹ́yìn náà ń gbọ́ yìí, kò sínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa la ṣe Yorùbá ńgbà wà níléèwé. Kò sínú ẹ̀ ipé lọ́dọọdún ọmọ pé ọmọ gé kéèkì, ọmọ dín kíní pé ọjọ́ yìí ni ọjọ́ birthday nǹkan kan. Àṣà aláṣà ni. Àwọn tí ń sì ń ṣe wọn è ṣe mùsùlùmí. Man tashabbaha bi qawmin fahuwa minhum. Òun ni bọ́ tí ẹ fẹ́ wo pé bá sà ní alẹ́ sáà, kìí sàṣà Ìsìláàmù. Ànábì sallallahu alaihi wasallam sì kìlọ̀ fún wa pé àṣà tó bá ipá àwọn kan ni wọ́n ń ṣe tí wọ́n ṣe lẹ́sìn wa, mùsùlùmí ó má bá wọn dá sí, àṣà tí wọ́n nù. Nípa báyìí, ẹ dákun, arọgbọ́ ọmọ mùsùlùmí tó bá sì kú ń bẹ́ẹ̀, ntẹ́yìn ó ṣe láyé pọ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwa aláfíríkà yín àyín, àánú wa máa ṣe mí. Ṣẹ́rá àwọn èbó tá ń wò wọ́n ti jẹun wọ́n yó tán ni wọ́n wá ń wá bẹ́kùnbẹ́kùn lódodo. Ọ̀pọ̀lọpọ̀ ń táwà rí tí wọ́n ń ṣe lẹ́yìn ìgbà tí kò ní financial obligation kan ràìnràìn mọ́. Kò sí ń tọ́kàn èbó, kódà kò sí ń tọ́kàn pẹ̀lú àwọn òbí rẹ̀. Tó bá ti dàgbà tóun náà ti wà independent, kò sí pé bàbá kan ò róúnjẹ jẹ, kó lọ bí tán máa tún kọ́ àwọn arúgbó sí, ìjọba ó máa fún lóúnjẹ. Ní àbúrò, pé àbúrò rẹ̀ kan wá láti, kí lọ́kàn pẹ̀lú àbúrò rẹ̀ kan? Kò sí birrul walidayni, kò sí àti dhal qurba haqqahu. Òun ní gbogbo àwọn ọ̀nà owó sì ń bẹ, pé bó látún ṣe ná eléyìí. Àwọn aláfíríkà yẹn yà kàn wo pé wọ́n máa ṣe nǹkan báyìí, àti tó level ni, kọ́dà ká tiẹ̀ má ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ṣẹ̀ríà. Ó yẹ ká máa ṣàánú ara wa láfíríkà. Ọ̀pọ̀lọpọ̀ ń tí àwọn èbó ń ṣe ńgbà tí wọ́n yó tán, àwa ò tí yó. Dépò pé èèyàn máa wá wá bẹ́kùnbẹ́kùn kí. Gbogbo ẹni tó lóun ṣe birthday nǹkan kan yìí, nínú fámílì rẹ̀, nínú àwọn àti dhal qurba, ẹni tí ò jẹun kánú ń bẹ o. Ọmọ tí ò rówó ilé ìwé san, tí ò rí tí ilé kéwú san ń bẹ o. Birthday lọ̀rọ̀ wá kàn. Gbogbo àwọn eléyìí ó jẹ́ ká mọ̀ pé mùsùlùmí tó bá jẹ́ mùsùlùmí gidi, kìí ṣe ń tí a gbọ́dọ̀ máa báyàn bẹ́, kìí ṣe ń tí a gbọ́dọ̀ máa bọ́mọ mùsùlùmí bẹ́. Gbogbo àwọn tó kù ń bẹ, Ọlọ́run kó máa ṣamọ̀nà wọn, kó ṣamọ̀nà tiwa náà. Wallahu a'lam. Naam.
Number 2.
Naam. Naam. Nípa. Naam.
Naam. Nípa àdísì tó wá fún agbọ́ yìí ni pé téèyàn bá wọ mọ́sálásí, kéèyàn tó jókòó, kéèyàn rákà méjì.
Naam.
So, àmọ́ mo fẹ́ béèrè pé tó bá yẹ pé èèyàn wọ mọ́sálásí téèyàn ò jókòó, bí ẹ̀yin Sheikh nísìnyí sọ pé tó bá wọlé, ẹ jókòó lórí chair. So, ẹ dẹ̀ yàn rákà méjì. Èmi rò pé gbà tẹ́ jókòó lẹ́lẹ̀, èmi rò pé bẹ́ẹ̀.
Barakallahu fik. Naam. Ọlọ́run san àfáà lẹ́san dáadáa. Naam, ọkàn jọ bí ẹ̀rín ni. Ìbéèrè alfaqih awul mutafaqih làfáà béèrè. Ẹni tí ń gbàgbọ́ yé ẹ̀sìn àbí tó ti gbọ́ yé tó tún fẹ́ gbọ́ yé sí ní máa ronú lọ rú nǹkan bẹ́ẹ̀. Zadakallahu ilma. Ni pé èyí tá Ànábì wí sallallahu alaihi wasallam ni pé béèyàn bá dé mọ́sálásí, kó má tí jókòó tí ó fi ṣe kíni, tí ó fi kí rákà méjì. Àfáà wa gbọ́ yé débi pé wọn kú fàgá jókòó láyé Ànábì sallallahu alaihi wasallam, a jẹ́ pé ìjókòó lẹ́ẹ̀lẹ̀ ni lànàbì wí, kò rí bẹ́ẹ̀. Gbogbo tí ń jẹ́ jókòó, ìjókòó ní jókòó ọmọ jẹ́ ila yawmil Qiyamah. Báwọn kan bá padà dé lọ́la nísìn tó pé lórí òférefé báyìí làwọn ó gbé àga wọn sí, tí wọ́n sì láwọn jókòó ńbẹ̀ náà nínú ṣẹ̀ríà, ó ṣe kíni? Ó jókòó náà nù. So, ọkọ̀ sábẹ́ hadithi ni. Gbogbo ẹni tí ó bá jókòó, orí chair ni ó jókòó ni, orí lẹ́lẹ̀ ni Lójókòó ni. Nígbàtá Ànábì ọ̀yàn pé àbí ó bá ipá Ànábì sọ pé ẹ bá kẹ má jókòó ńlẹ̀ẹ́lẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Bá a ṣe máa gbọ́ ṣẹ̀ríà yé nu o. Ìjókòó ńgbà kan ó lè yàtọ̀ ń jókòó ńgbà míì. Ìjókòó ńlú kan ó lè yàtọ̀ ní jókòó ní ìlú míì. Àmọ́ jókòó náà ni jókòó ọmọ ni ọmọ jẹ́. Má jókòó bọ́ bá wọ mọ́sálásí tó fi kí tahiyatul masjid. Bó ti jẹ́ nìyẹn. Naam. Nípa ọ̀rọ̀ tahiyatul masjid tá a fà wí náà, nínú béèrè tí máa wáyé ni pé àwọn àsìkò kan bẹ tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní èèwọ̀ ní kéèyàn ó kírun béèyàn bá wọ mọ́sálásí. Béèyàn bá sì wá tún wọ mọ́sálásí, Ànábì ní kó má jókòó àfi kó kírun. Èwo ló wá fẹ́ mú nínú méjèèjì? Àwọn àfá onímọ̀ wá, gẹ́gẹ́ bí mo ti wí, wọ́n wá kó gbogbo ẹ̀ lódìdí. Wọ́n kó gbogbo ẹ̀ ní kíni? Lódìdí. Pé èwo ni nírú situation báyìí. Alimamu Malik, ká bẹ̀rẹ̀ lórí Imam Malik rahimahullahu ta'ala. Ó lè pamọ́ fọ́pọ̀lọpọ̀, but madhhabu Imam Maliki rahimahullahu ta'ala ni pé idha ijtama'a al-hadiru wal-mubih gulliba al-hadir. Bá Nábì bá ní a má ṣe nǹkan kan, ta tún rí nǹkan kan tó láà lè ṣe, má ṣe òun ni ó máa gbáwájú. Òun ló fi jẹ́ pé ní madhhabi al-Imam Maliki, irú àsìkò tá ń wọlé yìí, béèyàn bá wọlé, kó má kírun. Torí pé ń bẹ nínú náhayù pé ẹ má kírun bí ẹ bá ti ká làásàrì tán títí tí kíni, títí tí òòrùn, tí magribi ó fi wọlé. Wa hadha madhhabu al-Imam Malik rahimahullahu ta'ala. Madhhabi al-Imam Ahmad ibn Hanbal rahimahullah, wa huwa qawlun lil-Imam Shafi'i, ahad al-qawlayn an al-Imam Shafi'i. La, bal huwa qawlu al-Imam Shafi'i wa ahad ar-riwayatayn an al-Imam Ahmad. Madhhabi Imam Shafi'i tọ́jọ́ kan nù riwaya méjì tó wá látọ̀dọ̀ Imam Ahmad bin Hanbal, òun ni pé a kó gbogbo àwọn àhàdíthù yìí, gbogbo ẹ̀ la lò. Béèyàn bá wọlé tí ò sí sábàbí fún láti yan náfílà lásìkò tí Ànábì ní a má kírun, má kírun. Àmọ́ tó bá pé sábàbí kan ń bẹ nínú hadithi míì, sábàbí ti hadithi míì òun ni ó lò kó fi ṣe kíni, kó fi yan náfílà, èyí wọn ọ̀pọ̀ tako àṣẹ má yan náfílà ní lásìkò báyìí. Àmọ́ gbọ́dọ̀ ní kíni, ó gbọ́dọ̀ ní sábàbí. Ní tí wọ́n wí ń bẹ̀ yẹn ni pé èèyàn gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ kó wọnú mọ́sálásí tó ní nǹkan kan ṣe ní mọ́sálásí nítorí kó bá lè yan tahiyatu masjidi nígbà tá Ànábì lè yan ọmọ kírun. Àjẹpọ̀ fẹ́ takò Ànábì nù, sallallahu alaihi wasallam. Èyí wọn tó wa lẹ́kọ̀ọ́ pẹ̀lú mi ò ní sẹ́yìn ó tún máa ṣe láyé kó tún jìyà ni, ó lè jìyà o. Bọ́ bá ṣe lọ́nà tí Ọlọ́run ò yọ̀ǹda àbí tànábì ò yọ̀ǹda. Ẹ wo irú eléyìí nísìn. Béèyàn bá wá mọ̀ọ́mọ̀, ní kíni wọ́n kó wọ́n lọ wọ mọ́sálásí lásìkò tá Ànábì lẹ́yìn ọmọ kírun, kó wọn fi lè kírun. Torí pé ní òun náà ló tún ní kéèyàn ọmọ jókòó àfi kó fi kírun. Wọ́n ní béèyàn bá dẹ́rù yín wò, kò sí sábàbí kan nù. Àmọ́ èèyàn ní sábàbí tó mú wá mọ́sálásí, kò ní í ṣe pẹ̀lú ó fẹ́ yan náfìlà bí ẹni tí ó wá dárísù àbí yó wá lè kéwú láàrin asiri sí magribi. Àbẹ́ni tí ń ṣe tọ̀wáfù ní àpèjúwe tó pọ̀ nù tíra, ó wá parí tọ̀wáfù rẹ̀ lẹ́yìn àlásàrì. A sì máa yan náfìlà, náfìlà rákà méjì lẹ́yìn gbogbo tọ̀wáfù kọ̀ọ̀kan àti bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo àwọn tó bá ní sábàbí báyìí, Al-Imam Shafi'i rahimahullah wa Al-Imam Ahmad bin Hanbal fi riwayatin anhu, òun ni wọ́n ń pè ní dhawatul asbab, dhawatu àwọn àrùn tó bá ní sábàbí mínú ṣẹ̀ríà èèyàn lè kí. So nípa báyìí, eléyìí ni wallahu alam, òun ló wá fẹ́ tẹ̀wọ̀n jù, torí pé òun ló kó gbogbo hadithi méjèèjì. A lo hadithi má kírun, a sì lo hadithi sábàbí mi. Àwọn àfáà máa wọ́n pé aljamu awla ma amkana. Níbi a bá ti rí gbogbo ẹ̀rí ṣẹ̀ríà tó papọ̀ tó sì ṣe é lò tí ò takora wọn, èyí ń lọ dáa ju ká mú kan, ká ṣe kíni, ká fi kan lẹ̀. Wallahu ta'ala alam. Bil munasaba, Fáwà tulabul ilmi, ìtàn kan bẹ tí Al-Imam Ibn Hazm al-Zahiri, inú àwọn àgbàfà fil Andalus. Al-Andalus níbi tó di tó ìpọ́rọ̀ bọ́ọ̀lù nìkan làwọn èèyàn mọ̀ ń pa rẹ̀ lónìí. Ní Spain, ibẹ̀ làwọn Ibn Hazm al-Qurtubi, al-Muttiti, Ibn Abdulbar, ibẹ̀ ń gbogbo wọn ti wá. Al-Imam Ibn Hazm nínú tàn nínú àwọn àgbàfà ní Ibn Hazm, yóò bí yẹn bá ka tíra al-Muhalla lásán nínú tíra Ibn Hazm, yóò mọ̀ pa àfà ní Ibn Hazm. Kama wa sọ tíra al-Ihkam, kama sọ tíra al-Fisal fil Milal wan Nihal, àtọ̀pọ̀lọpọ̀ tíra míì tí Ibn Hazm ṣe. Ibn Hazm nípìlẹ̀ kò kéwú, ọ̀tọ̀ ni tí ń ké. Wọ́n lọ wá wọ mọ́sálásí, tó sọ Ibn Hazm di àgbàfà dòní ọ̀rọ̀ tahiyatul masjid ni. Ó wá wọ mọ́sálásí ní Andalus, ó wọ mọ́sálásí kan. Ó wọ mọ́sálásí jẹ́ ó kàn jókòó ni, ó kàn wọlé, ó sì jókòó pé wọn kú tí gbérun dó. Àwọn tí wọ́n ti gbọ́ àdífì tahiyatul masjid wọ́n bá ké mọ́ bí wọ́n já ìlú yìí kí ni wọ́n tí ẹ̀ wọ́n dákan mọ́ yín, ó sì wọ mọ́sálásí báwọn náà, ó sì jókòó. Ó wọn mọ̀ pé àwọn ya mọ̀. Ànábì níbi yẹn bá ti wọ mọ́sálásí kò gbọ́dọ̀ jókòó àfi kí kó kírun. Ibn Hazm bá dìde, ó kí nàfìlà, ìwà ń bá lọ bẹ́ẹ̀. Ó wá dijọ́ kan wá wọlé lẹ́yìn asiri, ó wọ mọ́sálásí. Èyí tí ń bẹ ńlá káìtì ẹ̀ náà ni pé kéèyàn sá ti kírun. Wal mushkila ni pé huwa bayna al-malikiya, bayna al-malikiya, gbogbo Andalusi Maliki ni wọ́n. Madhabi Imam Maliki sì ni pé abadan, ò gbọ́dọ̀ kírun ní kíni lásìkò náà yù, kọ́dà tahiyatul masjid ò gbọ́dọ̀ kí. Ẹ máa wo irú opposition tí ó rí. Òun bá tún wọlé lẹ́yìn asúrì bí tí wọlé tẹ́lẹ̀ jẹ́, Allahu Akbar, wọ́n bá tún ké mọ́. Ìwọ tí ẹ já ìlú wo ni wọ́ yìí, wọ́n kírun yà. Ọ̀nà ma hadha al-ilm, irú ma wo ni ma yìí? In sallaytu, bí n bá kírun ẹni mo ṣe kí. Wa in lam usalli, bí n bá kí ẹni kí. Wallahi la ata'allamanna hadha al-ilm. Àbí Kẹ́mi náà wá ìmọ̀ yìí. Ẹ wo azima sadiqa. Fasara imaman. Ó wá mọ ìmọ̀ yìí, kọ̀ wà lẹ́yìn bí ìmọ̀ yìí, ó gba wájú ni pẹ̀lú. Eléyìí náà jẹ́ tẹ̀síjú fún wa pé kò sígbà tí yẹn dàgbà kọjá kọ́ wá mọ́ o. Ìtàn Ibn Hazmi nù. Kí ló sọ Ibn Hazmi dàfà? Tahiyyatu al-masjid. Hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.